Tún kí wa pé a kú dédé àsìkò yìí níbi yòówù kẹ́ẹ̀tì láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì àròlé Bàbá 1010 TV 2, níbi táyì ti mọ̀ pé ń ta tó jẹ wá lógún jù òun náà ni ìròyìn ajá balẹ̀ pàṣẹ fún ẹ̀yin olólùfẹ́ wa lóòrèkóòrè. Wọ́n máa sọ pé ojú tẹ fún òwá, ojú náà ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa, etí náà kò ní di láṣẹ lọ́wọ́ Elédùmarè ọba. Ìròyìn fún ti àsìkò yìí òun náà láṣẹ bẹ́ẹ̀ tá a mú wá fún wa. Orúkọ oníròyìn ó náà láyànfẹ́ Elédùmarè. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó tí ń bẹ nínú ìròyìn ta àkókò yìí. Erin ti wọ́, bẹ́ẹ̀ ni àjànàkú ṣe bẹ́ẹ̀ ó sùn bí òkè. Ọba aláyé mìíràn òun ló tún ti ṣe bẹ́ẹ̀ jáde láyé. Àjọ ASUU ti ilé ìwé fásitì Gombe ni wọ́n ti gùn lé ìyanṣẹ́lódì èyí tí kò ní gbèdéke àsìkò tí wọ́n sì ti kéde rẹ̀ síta. Akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga gbogbonìṣe ilẹ̀ Olújì méjì kan ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ jáde láyé látàrí ìjàmbá ọkọ̀ ojú pópó èyí tó gbẹ̀mí àwọn méjèèjì ní ìpínlẹ̀ Ondo. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Imo ti ṣe bẹ́ẹ̀ tẹ àwọn afurasí ènìyàn márùn-ún kan èyí tí wọ́n ní wọ́n ti jingiri nínú iṣẹ́ ìjínigbé káàkiri ìpínlẹ̀ ọ̀hún. Lórí ìwọlé àwọn akẹ́kọ̀ọ́ èyí tó ń kanlẹ̀kùn gbọ̀ngbọ̀n báyìí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, ó ní àwọn òbí àti alágbàtọ́ wọ́n ti fi ẹ̀hónú hàn lórí ọ̀wọ́ngógó oúnjẹ àti epo táwọn akẹ́kọ̀ọ́ yóò máa lò nígbà tí wọ́n bá wọlé. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tàsìkò yìí. Erin ti wọ́, bẹ́ẹ̀ ni àjànàkú ti ṣe bẹ́ẹ̀ ó sùn bí òkè. Ọba aláyé mìíràn ni ó tún ti ṣe bẹ́ẹ̀ jáde láyé. Ọba Ọwá tí Ọbọ̀kún òní ní Ìjẹ̀ṣà òní ó ti ṣe bẹ́ẹ̀ jáde láyé báyìí. Ọba Gabriel Adékúnlé Aromọláràn ó ní ìròyìn gbé jáde wípé kábíyèsí náà ti sọ̀sùn tí wọ́n sì ti fi ilẹ̀ pabọ́ra, èyí tó túmọ̀ sí pé ọba ti ṣe bẹ́ẹ̀ ó ti wàjà. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe ń tẹ̀ wá lọ́wọ́, ọ̀kan nínú àwọn ènìyàn tó súnmọ́ kábíyèsí láàfin Ọwá tí Ọbọ̀kún ní ilẹ̀ Ìjẹ̀ṣà náà ó ní wọ́n fi ìròyìn náà léde. Wọ́n ní lótìtọ́ àti lódodo, àwọn tán jẹ́ elétò láti kéde ikú ọba ni wọn kò tíì ṣe é látàrí pé wọ́n ń gbìgbésẹ̀ láti ṣe àwọn ètùtù kan àtèyí tó yẹ ṣáájú kí wọ́n tó lè kéde pé ọba ti ṣe bẹ́ẹ̀ wàjà. Wọ́n ní ṣùgbọ́n tí àwọn mọ̀ ni pé lálẹ́ àná òde yìí ó ní ọba náà ni ó jáde láyé lẹ́yìn àìsàn ráńpẹ́ èyí tí ó ṣe kábíyèsí ọ̀hún. Ọba Gabriel Adékúnlé Aromọláràn ó ní ìròyìn fi léde wípé ó ti lo 40 ọdún gbáko lórí àlééfà àwọn babalá bàbá wọn ṣáájú kí ó tó lórí àlééfà àwọn babalá bàbá rẹ̀ ṣáájú kí ó tó ta tẹrù nípa kí ọba tó fi sọ̀sùn tó sì ṣe bẹ́ẹ̀ wàjà lálẹ́ àná òde yìí, léyìí tí ìròyìn sì gbé jáde lówùúrọ̀ yìí. Ayé ò tún máa fún wa ní ẹ̀kúnrẹ́rẹ́ bí ètò ìsìnkú kábíyèsí náà bí yóò ṣe máa lọ. Àjọ ASUU ti ilé ìwé fásitì Gombe ó ní wọ́n ti kéde ìyanṣẹ́lódì èyí tí kò ní gbèdéke àsìkò. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe ń tẹ̀ wá lọ́wọ́, iléèwé gíga ti ìpínlẹ̀ Gombe ó ní àwọn àjọ ASUU ibẹ̀ ni wọ́n ti sọ pé àwọn ti kéde ìyanṣẹ́lódì èyí tí kò ní gbèdéke lẹ́yìn tí ìfàǹfà àti awuyewuye èyí tí wọ́n ṣe nínú ìpàdé èyí tó wáyé lánàá òde yìí tó sì forí ṣánpọ́n. Báyìí ni wọ́n ṣe kéde wípé látàrí àìtí ní ètò sílẹ̀ fún àwọn tó jẹ́ olùkọ́ ilé ẹ̀kọ́ gíga ọ̀hún ní abẹ́ àsíá àjọ ASUU náà ní í ṣe ni àwọn gùn lé ìyanṣẹ́lódì èyí tí kò tíì ní gbèdéke àsìkò. Gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n fi léde, wọ́n ní ohun lára àwọn tó fà á tí àwọn fi gùn lé ìyanṣẹ́lódì náà ó ní àìtí mú ètò àti ìgbésẹ̀ èyí tí ó jẹ́ ti ọlọ́dún 2021 nínú èyí tí wọ́n sọ wípé ó yẹ kí wọ́n ti gbé jáde fún àwọn. Bákan náà tó sọ di mímọ̀ pé owó àfikún àwọn tó jẹ́ olùkọ́ ilé ẹ̀kọ́ gíga náà ó ní wọ́n kọ̀ tí wọn kò tíì san, pàápàá jùlọ àwọn tí wọ́n tó ti ní ìtẹ̀síwájú lẹ́nu iṣẹ́ ìjọba náà. Ó ní gbogbo rẹ̀ òun ló wà ní ojú kan láti ọdún 2021 tí àwọn sì ti ń pe ìjọba láti wá ojútùú sí irú ìṣẹ̀lẹ̀ náà. Ó ní ìjọba kọtí ọgbọ́n sí ọ̀dọ̀ àwọn, èyí ló sì fà á tí àwọn náà fi ṣe bẹ́ẹ̀ tí àwọn gùn lé ìyanṣẹ́lódì ọlọ́jọ́ gbọgbọrọ tí kò sì ní gbèdéke àsìkò èyí tí àwọn yóò parí ìyanṣẹ́lódì náà. Akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gbogbonìṣe méjì kan ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ jáde láyé báyìí Akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gbogbo nìṣe ti ilẹ̀ Olújì ní ìpínlẹ̀ Ondo, ó ní ìròyìn fi léde wípé wọ́n pàdé ikú wọn lójijì látàrí ìjàmbá ọkọ̀ ojú pópó èyí tó wáyé ní ojú òpópónà Àkúrẹ́ sí Ondo ní ìpínlẹ̀ Ondo gangan. Gẹ́gẹ́ bí àlàyé tí àwọn tí wọ́n jẹ́ Nàìjíríà, gẹ́gẹ́ bí àlàyé tí àlàyé alága fún ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ ilẹ̀ yìí ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo, ìyẹn National Association of Nigerian Students ti ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo, látẹnu ẹni tó jẹ́ alága ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún, ìyún Olúwarótìmí Tóbilọ́ba Joshua, ó ṣe ní àlàyé wípé àwọn akẹ́kọ̀ọ́ méjì tí orúkọ wọn ń jẹ́ Chukwu Athanasius àti Ọládòkun Oyíndàmọ́lá, ó ní wọ́n pàdé ikú wọn lójijì lẹ́yìn tí ọkọ̀ kan tó ṣe ìkọlù sí wọn lójú òpópónà Àkúrẹ́ sí Oǹdó, tí àwọn méjèèjì sì ṣe bẹ́ẹ̀ gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Wàyí o, alága fún àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ ẹ̀ka ti ìpínlẹ̀ Ondo náà, ó ní òun ti bá àwọn mọ̀lẹ́bí akẹ́kọ̀ọ́ méjèèjì náà kẹ́dùn lórí ìpapòdà èyí tó já sí wípé àwọn akẹ́kọ̀ọ́ náà pàdé ikú òjijì, ikú wọn lójijì lójú òpópónà. Bẹ́ẹ̀ ló sì ní àti gbogbo àwọn mọ̀lẹ́bí àti ará tó fi mọ́ àwọn akẹ́kọ̀ọ́ tó kù, ó ní òun bá kẹ́dùn lórí ìpapòdà àwọn akẹ́kọ̀ọ́ méjèèjì ọ̀hún. Ó tẹ̀síwájú wípé ikú àwọn akẹ́kọ̀ọ́ náà ni ó dunni jọjọ, pẹ̀lú bó ṣe ní àwọn akẹ́kọ̀ọ́ méjèèjì ó ní wọ́n jáfáfá tọ́jọ́ ọ̀la wọn tó sì dára, ṣùgbọ́n tí ikú ti ṣe bẹ́ẹ̀ tó ti yẹ̀ wọ́n ní sáà látàrí àti lè gbé nǹkan rere ṣe lórílẹ̀ ayé. Bákan náà ni ó gbàdúrà sí Elédùmarè wípé kí irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ kí ó jìnnà rere sí àwọn ènìyàn ní gbogbo agbègbè náà. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Imo ni ó ti tẹ àwọn ènìyàn márùn-ún kan tí wọ́n jẹ́ afurasí ajínigbé káàkiri ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí àlàyé tẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, ìyún Múyìwá Adéjọbí, tó sọ di mímọ̀ wípé àwọn ènìyàn márùn-ún kan tí wọ́n ti jingiri nínú iṣẹ́ ìjínigbé tí wọ́n sì ń da agbègbè tí ó pe orúkọ wọn ní Obinze, Avu àti Ihiagwa, tí wọ́n ń da gbogbo agbègbè mẹ́tẹ̀ẹ̀ta yìí láàmú, ó ní ọwọ́ ti bàbá yìí. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ wípé lásìkò tí àwọn agbófinró tí wọ́n ń ṣe àbẹ̀wò káàkiri sí àwọn agbègbè kọ̀ọ̀kan, ó ní wọ́n kẹ́fìn àwọn ènìyàn márùn-ún ọ̀hún nínú ètò ti dárúkọ Umaru Usman, Takiru Yawu, Musbau Sabo, Abdul Ibrahim àti Jubrin. Ó sọ di mímọ̀ pé àwọn márààrún yìí, ó ní àwọn kẹ́fìn wọn lẹ́ni tí wọ́n ti jingiri nínú iṣẹ́ ìjínigbé yìí, táwọn sì fi páńpẹ́ òfin mú wọn ní wàràǹṣeṣà. Bákan náà ló ní lásìkò tí àwọn ń ṣe ìtọpinpin káàkiri àdúgbò, ó ní ọwọ́ tó ṣe bẹ́ẹ̀ bá ògbóǹtarìgì adigunjalè kan ètò pé orúkọ tiẹ̀ ní Uwauba Alex, tó sọ di mímọ̀ pé àwọn bá ìbọn ìléwọ́ pistol àti ọta ìbọn ní ọwọ́ rẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún, tí gbogbo wọn sì ti wà lákọlò àwọn ọlọ́pàá báyìí nínú ètò ní ìwádìí àwọn ó ń tẹ̀síwájú lórí ẹ̀sùn tí wọ́n fi kan àwọn márààrún ọ̀hún. Látàrí ìwọlé àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ girama àti akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, gbogbo àwọn òbí àti alágbàtọ́ ni wọ́n ti ń fi ohùn léde báyìí pẹ̀lú bí nǹkan ṣe di ọ̀wọ́n gógó káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ nípa epo bẹntiró tó já sí wípé ó ń gan ní ọ̀pákùtẹ̀lẹ̀ ohun gbogbo lórílẹ̀-èdè yìí. Iléeṣẹ́ oníròyìn wa ti àròlé bàbá 1010 TV òun la ṣe bẹ́ẹ̀ tá a ṣe àbẹ̀wò síta nínú ìta ti fi ọ̀rọ̀ wá àwọn ìyálọ́jà àti bàbálájé, pàápàá jùlọ àwọn òbí àti alágbàtọ́, tá a fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò nínú èyí tí wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn akẹ́kọ̀ọ́ ni wọ́n yóò wọ ilé ìwé ní ọjọ́ ajé Monday tí ń bọ̀ yìí, èyí tí ń ṣe ọjọ́ 16 inú oṣù tá a wà yìí. Wọ́n ní ìbẹ̀rù àti ojo oníbẹ̀lọ́kàn àwọn òbí báyìí pẹ̀lú bá ṣe sọ di mímọ̀ wípé kò sí ohunkóhun tó wà nílẹ̀, pàápàá jùlọ nípa bí epo tún ṣe wá di ọ̀wọ́n gógó báyìí. Wọ́n sọ di mímọ̀ pé àwọn akẹ́kọ̀ọ́ èyí tí ilé wọn jìnnà sí ibi tí ilé ìwé wọn wà, wọn yóò sì máa lọ lójúmọ́ lẹ́ẹ̀mejì ó kéré tán. Wọ́n á gbéra láàárọ̀, wọ́n sì tún darí dé ní ìrọ̀lẹ́ padà. Wọ́n ní gbogbo èyí, ọ̀wọ́n gógó epo oníba àwọn lẹ́rù Lórí àwọn irú ìgbésẹ̀ yìí, àwọn arawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba wípé kí wọ́n tètè bá wọn wá ojútùú sí i, pàápàá jùlọ lásìkò tí àwọn akẹ́kọ̀ọ́ fẹ́ wọlé yìí, nípa oúnjẹ àti ọ̀wọ́n gógó epo, kí ètò ẹ̀kọ́ àwọn akẹ́kọ̀ọ́ lè máa já lọ gàràgàrà. Wọ́n sì tẹ̀síwájú gẹ́gẹ́ bí àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ náà, àwọn náà ṣàfi ohùn wọn léde. Wọn ní pẹ̀lú bí nǹkan ṣe rí nípa ọ̀wọ́n gógó epo tó ti lu gbogbo orílẹ̀-èdè Nàìjíríà káàkiri báyìí, nínú èyí tí wọ́n ti ń ta epo kan, jálá epo kan ní 1,000 náírà. Ó sọ di mímọ̀ wípé ṣé nínú owó oṣù àwọn òṣìṣẹ́ tí ò tó nǹkan kan yìí, pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ olùkọ́ ilé ẹ̀kọ́ aládàáni, tó sì já sí wípé owó péréte ó ní wọ́n ń gbà, ó ní gbogbo èyí ó ní ó ṣe àkóbá fún ìtẹ̀síwájú àti ìdàgbàsókè ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà lásìkò tí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n ṣetán láti wọlé padà yìí. Ìròyìn wa kò jù báyìí lọ fún ti àsìkò yìí. Ẹni tó ṣe àkójọpọ̀ rẹ̀ tó tún kà sí ti ìgbọ̀nyín náà ni Àyànfẹ́ Elédùmarè. Èyí tí ó bá jẹ́ ntọ́kàn yìí jù nínú àwọn ìròyìn tá a ti kà yìí, ẹ má gbàgbé láti bá wa fi sínú comment section ká lè máa mọ ibi tí àtúngbọ̀ràn yà nínú ìròyìn wa. Ẹ sì má gbàgbé láti bá wa subscribe sórí ìkànnì yìí kẹ́ ẹ lè máa rí wa wò, kẹ́ ẹ sì lè máa rí wa gbọ́ lóòrèkóòrè títí dìgbà tá a tún padà wá. Orúkọ tèmi kò yí padà, Àyànfẹ́ Elédùmarè yìí ni. A kú iṣẹ́ látàárọ̀.